Ẹ gbà mí o, ẹ gbà mí o, Ọmọlọ́lá, Ọmọlọ́lá, yé ará àdúgbò, ẹ gbà mí o, ta ló wà lé? Ẹ gbà mí. Ẹ mo dẹ̀ sọ fún ọmọdé tó Ọmọlọ́lá, orí mi o.
Ejò kìí ṣẹ̀wọ̀n, ó ṣe wọ̀. Ohun tírú àwa bá ṣe nílẹ̀ yìí, àṣegbé ni. Ah, ah, ẹ fi ọmọ mi sílẹ̀, ẹ fi ọmọ mi sílẹ̀ o.
Ẹ sà, ẹ dàbí pé ẹ mọ nǹkan tọmọ yín ṣe. Ẹ̀sùn apààyàn náà máa fi lọ.
Wọ́n fi lọ. Inú mi dùn, ó dùn pé òní wọ́n fi lọ ni, wọ́n fi lọ ni. Ọmọ tèmi ò lè pààyàn. Whatever happen ṣá, mi ní kẹ́ má ṣe investigation yìí, but let me take her on bail.
Chief, mo sorry o. Offence yẹn wà unbailable, so mi ò lè release on bail. Ẹ má bínú.
Ẹ wà wá fọwọ́ tèmi wọ̀ mí ni. Ibo ni mò ń sá lọ? Wò mí, ibo lèmi fẹ́ sá lọ? Ó mọ̀ mí dáadáa, gbajúmọ̀ lèmi jẹ́ ìlú yìí. Ẹ ibo ni mo fẹ́ sá gbà? Mo ní láti mọ ọmọ mi lọlé.
Chief, kò sẹ́ tó máa rí yín tí ò ní sọ pé gbajúmọ̀ ni orúkọ yín ó ní kìmí kan, ṣùgbọ́n ibi tọ́rọ̀ òfin wà nìyẹn. As a matter of fact, àwọn èèyàn jẹ́rìí sí, eyewitness wà.
Fẹ̀rí lẹ̀, kí la lè mọ̀ ṣe lójú ọ̀tá ẹni? Ọlọ́kó ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́ ni kẹ. Ìwọ mọ o mọ ibi tó ti bí rẹ̀ up. That is the more reason why I say.